Wa ala alihi wa ashabihi wa man wala. Gbogbo àwa tí a wà nílé tí a ń láǹfààní láti gbọ́ ara wa sọ akẹ́ra pẹ̀lú gbólóhùn Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Naam, ètò àdénù nasiha, adápẹ́ fún Ọlọ́run ọba wípé a ti parí èyí tí a ń bá lọ nínú àwọn ètò wa. Òun náà ni a ń sọ̀làyé nípa ọ̀rọ̀ àtàbárùk ìwà àlùbáríkà ti parí eléyìí òun. So pẹ̀lú ògo Ọlọ́run ọba ní òní, ètò tí a ṣàdéhùn wípé àwọn ustaz wa tí ogun á ti mọ̀ náà ni àwọn ustaz wa, wọn kì í ṣe àjòjì. Àwọn ustaz wa Ibn Raji, àwọn ni wọ́n mọ̀ bá wa bá ọ̀rọ̀ yìí lọ. So kí ni ọ̀rọ̀ náà? Òun náà ni kókó kan tó lágbára tí a fẹ́ kí wọ́n bá wa ṣe ìtúsíwẹ́wẹ́ rẹ̀. Òun náà ni ma hiya sunna wa man hum ahlu sunna. Kí ni jẹ́ sunna? Bákan náà, àwọn àwo gẹ́gẹ́ ni ahlu sunna? Sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ń kálukú tí oríṣiríṣi awuye ni máa ń wáyé lérí rẹ̀. Àlàyé la fẹ́ kí wọ́n ṣe fún wa. Ma hiya sunna wa man hum ahlu sunna. Ustaz wa, ẹ sálámù sí ara líkẹ̀sí máa bá àwọn ètò náà lọ.
بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Gbogbo olùtẹ́sí wa ní gbogbo àyè tí a ti ń gbọ́ra wa, lẹ́yìn kíkíra wa tá kíra wa tán, abẹ́ Ọlọ́run ọba pẹ̀lú àwọn okọ̀ rẹ̀ tí fi ń dájú ní ókọ, tí àwọn òròyìn rẹ̀ tí fi ń ga jù ní ìròyìn, kó mọ́sá ṣe àlékún mọ̀nà wa tá a sọ ọ̀rọ̀ yìí, kó ìsàlékún mọ̀nà wa tá a máa gbọ́. Torí pé Sheikh Sarumi, as-sunnatu wa ma hum ahli sunnati wal jama'a, ọ̀rọ̀ ńláńlá ni.
Hayakumullah.
Torí wípé Anábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, gẹ́gẹ́ bí anábì ìkẹyìn fún gbogbo ọmọ anábì Adam, ó ti ní àwọn àwílẹ̀ kan, àsọtẹ́lẹ̀ kan tánàbì ti sọ́ọ́lẹ̀, tó ṣe wípé bẹ́yàn bá ronú sí gbogbo àwọn àsọ́ọ́lẹ̀ wọ̀nyí àti lè dédé mọ èwo lànàbì gan-an mú wánú ẹ̀sìn, yóò ní ìyàn lára béèyàn ò bá jẹ́ ntọ́lọ̀ ń kún dáadáa lórí ìmọ̀nà. Nǹkan ti dàrú, gbogbo rẹ̀ ti lọ́lù, èwo lèwo ẹni tọ́lọ̀ bá fẹ́ ṣàánú nìkan ní mà. Àmọ́ wá di ọ̀ranyàn fún gbogbo ẹni tọ́lọ̀ bá ní ó yé díẹ̀ níwọ̀nba, kó mọ́ fìmọ̀ ń pamọ́, kó ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn. Kákọ́ wo kágbá bí ìwọlé náà. Hadithi kan bẹ́ẹ̀ nù Sunan Ibn Majah tí Abu Hurairah radiyallahu anhu tí wọ́n gbọ́ wá fún wa wípé Anábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, anábì sọ wípé sayati ala nasi zamanun khadda, sayati ala nasi sanawatun, aw sayati ala nasi sanawatun khadda'a, yusaddaqu fiha al-kadhib wa yukadhabu fiha as-sadiq wa yu'tamanu fiha al-kha'in wa yukhawwanu fiha al-amin wa yantiqu fiha ar-ruwaybida. Qila ma ruwaybida? Qala ar-rajulu at-tafihu fi amri al-'amma. Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, àwọn ni wọ́n fi léyìí ṣe àlàyé ọ̀rọ̀ fún wa ká fi mọ̀ wípé bá ti bára wa lénìí tá a máa kíní jẹ́ súnà gan. Àwọn wo ni wọ́n ń ṣe súnà? Àwọn mùsùlùmí, nígbà tí gbogbo rẹ̀ ti pín yẹ́lẹyẹ̀lẹ yìí, àwọn mùsùlùmí wo gan-an ni wọ́n ń gbẹ̀ngbẹ̀ àti ṣe súnà? Ànábì sọ fún wa nù hadisi wípé àsìkò kan bọ̀ wá tí ó padà wá ṣẹlẹ̀ lórí ọmọ ẹ̀dá èèyàn, àwọn ọjọ́ gbọọrọ kan, àwọn ọdún kan tó ṣe wípé ẹ̀tànjẹ ní òkun fún, àsìkò ẹ̀tànjẹ bá a ti rí lẹ́nìí, torí pé kò síbi tá a ti tanra wa jẹ jù láyé tó tónú ẹ̀sìn. Inú ẹ̀sìn náà la ti tanra wa jẹ jù. Nínú àwọn àtànjẹ táwọn wá rí, òpùrọ́ ẹ̀dá làwọn yóò mọ rí olóòótọ́ ẹ̀dá. Òpùrọ́ èèyàn nígbò bá ti bọ́ta tó pé ntọ́lọ̀ ń wí nì, àwọn yóò sì máa gbà wọlé. Ṣé wá rẹ́ni tó bá gbóòótọ́ lọ́wọ́ òní ó dòpùrọ́ lọ́rọ̀ àwọn èèyàn. Etí àwọn yóò kọ òdodo láti gbọ́, òdodo ò ní tà. Oníjàmbá èèyàn làwọn yóò máa fi nǹkan pamọ́ tì lọ́dọ̀.
Ẹni tó wá jẹ́ ẹni tó yá finú tán gan-an làwọn èèyàn mọ̀ pé lẹ́nu ibi. Ànábì wá fi nǹkan kan kún o. Ó ní lásìkò tá a wá ń sọ yìí, àrùwá ibi dọ̀, àrùwá ibi dọ̀, àwọn náà jáde wọ́n sọ̀rọ̀. Àrùwá ibi dọ̀, ọmọ ìyá mi nínú Islam, kí ní jẹ́ bẹ́ẹ̀? Ànábì tó ṣàlàyé tó dá ọkọ̀ gbólóyìn yìí náà ló ṣàlàyé rẹ̀ fún wa. Ó ní ar-rajulu tafihu, òun lè yàn kátì kankan òye nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Àtàfihù, kò mọ ibi tẹ́sìn ti bẹ̀rẹ̀, kò mọ dúró rẹ̀, kò mọ bẹ̀rẹ̀ rẹ̀, kò mọ ibi tó yọrí sí. Òun náà sáà ń pé wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn, òun náà sì lóun lè kéwú, yóò bá mọ́ dá sọ̀rọ̀ ẹ̀sìn fi amril amma, ọ̀rọ̀ alkiyama àwọn ẹ̀dẹ́ èèyàn, ọ̀rọ̀ tó solé ayé wọn dúró lódodo, ọ̀rọ̀ lóríire, òun yóò mọ̀ wá fi ẹnu awẹ́wà yóò fi máa mú gẹ́gẹ́ bí oníyàkú náà ti mọ̀ káàkiri inú ìgboro kọ́lọ̀ kó ṣàánú gbogbo wa. Hadithi ń bẹ ẹnu Sunan Ibn Majah àtàjọ máa kí ó ká lọ wò ní hadith 4036. Eléyìí òun ló fi jẹ́ ká fi mọ̀ wípé èwo gan-an ní jẹ́ Islam, èwo gan-an lẹ̀sìn Islam tí òjíṣẹ́ ńlá tó láàlẹ̀ fáwọn mùsùlùmí sallallahu alayhi wa alihi wa sallam. Àmọ́ Sheikh Sarumi àti gbogbo àwọn tá a jólùbọ̀ wa ń lé nínú ṣe sí àwọn àfáà súnà ni wọ́n bá fẹ́ define kankan nínú ẹ̀sìn, wọ́n wò ó láti inú èdè Lárúbáwá, torí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ìtumọ̀ èdè kan ní èdè Lárúbáwá ìmọ̀ ní í ṣe papọ̀ pẹ̀lú tí òfin Islam bá gbà lérò. Ní ó fi dá ká wọlé wípé kí ní jẹ́ àsúnnà fi lugha lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá. Wọ́n bá ní àsúnnà hiya at-tariqatu was-sabilu wal-manhaj, ìlànà, ojú ọ̀nà tọmọ ẹ̀dá èèyàn rìn náà ní jẹ́ súnà ní èdè Lárúbáwá. Kódà gbólóhùn súnà yìí, ànábì gan sọ gẹ́gẹ́ bí ìtumọ̀ ìlànà, tánàbì náà sọ ní ìsúnmọ́ pé ìlànà nínú hadithi kan. Hadithi yìí, alimami Ahmed nínú musnad wọn, àwọn wọn gbàdé fi wá fún wa. Abu Waqid al-Laythi nínú àwọn sọ̀hábà ni. Àbẹ́ mọ̀ gbọ́ Sheikh Sarumi, ó ní àwọn bẹ́ńgbòrò Mọ́kà, ànábì wá jẹ́ ó yá wọn wípé ìmúra lọ jagun ẹ̀sìn èyí tó gbófin Islam mu lásìkò náà ila Hunain, Hunain ló kàn ó. Nínú ìṣesí àwọn Hunain yìí àbáwọn kùfáàrù lásìkò yìí, wọ́n ní ìdí igi kan tó ṣe pé gbogbo nǹkan ìjà ogun wọn, wọn a máa kó sí ìdí igi, wọn a máa pe igi ní Zatu Anwat, yẹn ni pé ìdí igi kan tí wọ́n ń kó gbogbo nǹkan ogun wọn sí láti fi wá àlùbáríkà igi nì kágbára rẹ̀ dé. Gbogbo bá ti kó síbẹ̀, wọ́n bá ti dojú ogun, ó sì ṣẹ́gun. Nígbà tó yẹn rẹ̀ nǹkan ẹ̀sìn lọ́dọ̀ àwọn ilẹ̀ Yorùbá lọ́hùn, ó láwọn àwọn ti lọ rẹ́, agbára ti dé sí lára. Abu Waqid al-Laythi onímọ̀ táwọn wá kọjá lára igi jẹ́gi ńlá, àwọn náà wá tàn mọ́ rẹ̀ lọ́dọ̀ ànábì wípé ya Rasulallah, ij'al lana dhata anwatin. Ya salam, sẹ́mi wípé èyí tí ń bẹ lára tẹ́lẹ̀ ò tí kú òtán náà, wípé àdéhùn ẹ̀ ṣeun á padà bọ́rọ̀ débẹ̀ láwọn tí ń pa àwọn èèyàn kèfèrí káàkiri, tó ṣe pé ọ̀rọ̀ tẹ́ ń ṣàlàyé fáwọn èèyàn pé ìwà kúfùrù nìyí, kò tí ì yá àwọn èèyàn tó. Ẹni tí ń pèèyàn gan ní káfíìrù gan, òun gan ò mọ kí ní jẹ́ kúfùrù. Gẹ́gẹ́ bí sọ̀hábí ànáwọ̀ sálàm, ó ní ìwà nábì, nígbà ayé àìmọ̀kan, igi kan bẹ tí a máa ń pè ní dátù ànúwà, tá a máa ń kó àwọn nǹkan ogun wa rọ̀ sí, bá a wá kan rú ẹ̀. Ànábì ní áá wàlẹ́dì nafsi biyadihi, mo fẹ́ ní tẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀, mo ìbúra. Ẹ̀yin sọ̀hábà náà, ẹ̀yin náà tó ń sọ eléyìí, ẹ̀ ń sọ ohun tí àwọn ọmọ Bani Israel náà ń sọ fún Musa ńjọ́ kìíní àná pé ij'al lana ilahan kama lahum aliha qala innakum qawmun tajhalun, Suratul A'raf. Irú ọ̀rọ̀ tẹ́yìn náà ń sọ yìí, àwọn Bani Israel ńjọ́ kìíní àná nígbà tí Musa náà ń kó wọn sí ìrìn àjò, àwọn náà ti sọ̀rọ̀ eléyìí nígbà wọn ráwọn Bani Israel kan tí wọ́n ń jó nídìí igi, tí wọ́n ń jó nídìí ọlọ́run ọba wọn kan. Wọ́n ní ìwọ Musa, ìwọ náà bá wọ́ lọ́run kan, báwọn eléyìí náà ti lọ́lọ́run jí wọn. Musa fún wọn lésì pé aláìmọ̀kẹ́ ẹ̀dá ni. Ànábì wa ní innaha la sunanun latarkabunna sunana man kana qablakum sunnatan sunna. Ànábì ní áá, ó ti wá dìlànà dé, ẹ̀yin náà ó ti dìlànà, ẹ̀yin náà padà máa tọ́ ìlànà wọn tí wọ́n ṣáájú ní sunnatan sunnatan, bọ́n bá ti ń gbẹ́sẹ̀ nínú ìlànà wọn, ẹ̀yin ló sì máa gbẹ́sẹ̀. Eléyìí ní ìtumọ̀ tí ń jẹ́ àsúnà nínú èdè ló wà Lárúbáwá. Ẹgbẹ́ àwọn onú èdè ẹ̀sìn, Nínú àgbọ́yé ẹ̀sìn, tàbá ní àsúnà hiya ma thabata 'ani an-nabiy sallallahu alayhi wa alihi wa sallam min qawlin aw fi'lin aw taqririn. Yìí tí ń jẹ́ súnà, ọmọ ìyá mi mùsùlùmí, tó ẹlòmí ò mọ̀ tí ń jẹ́ súnà ganu ẹ̀sìn. Òun rò pé tó máa sọ pé súnà ó gbólóhùn nǹkan kan tí ò dáa ni. Tí ń ṣẹlẹ̀ nìyẹn. Kó ẹlòmí ó máa takò, ó bá ti gbọ́ súnà. Ní tó sì mẹ́lòmí ń takò ní pé ó rá àwọn kan náà tí wọ́n ń pera wọn ló ń súnà tó ṣe pé wọ́n ń ṣe àwọn ìṣesí kọ̀ọ̀kan. So wọ́n rò pé wọ́n bá ti sọ pé tí ń jẹ́ súnà, ọ̀tá Islam ní rò pé ń jẹ́ súnà. So kí ń jẹ́ súnà gan lédè nínú àgbọ́yé ẹ̀sìn? Òun ní gbogbo ohun tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn tó wá látọ̀dọ̀ òjíṣẹ́, tó rin ilẹ̀ pó wá látọ̀dọ̀ òjíṣẹ́ nínú ọ̀rọ̀ tó sọ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, àbí nínú ìwà tó wù nínú ẹ̀sìn, ìyẹn nísinsìnyí rẹ̀, àbúrò àwọn èèyàn tí wọ́n ń ṣe é tó sì faramọ́ bẹ́ẹ̀ fún wa, tó fi rinlẹ̀ bẹ́ẹ̀, tí ò takò wọn. Mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni tí ń jẹ́ túmọ̀ súnà o. Ká tún gbọ́ yé dáadáa. Kódà Sheikh Sarumi, bàbá ní ìrìnjẹnu ìlọ náà lẹ́nìí, ó ká dúró bẹ́ẹ̀ pé as-sunnatu hiya ma sábàtà, èyí tó rinlẹ̀ látọ̀dọ̀ ànábì wa. A jẹ́ pé yín tí ò bá rìn látọ̀dọ̀ ànábì wa, bàbá ń ṣe nínú ẹ̀sìn, kì í ṣe súnà. Tó bá yẹ pọ̀rọ̀ kan là á fi ń sin lọ́run nínú ẹ̀sìn, nínú gbólóhùn ọ̀rọ̀ tó bá ṣe pé kò rìn rẹ̀ látọ̀dọ̀ ànábì wa, kì í ṣe súnà. Tó bá yẹ pé iṣẹ́ ẹ̀sìn kan là bá ń foríkèéríkèé ara ṣe tí ò bá ti já sí wípé ó rìn látọ̀dọ̀ ànábì wa, kì í ṣe súnà. Bójú ọ̀rọ̀ náà là bá ń sọ náà, kì í ṣe súnà. Níbi pẹ̀lú ògo Ọlọ́run, bọ́lọ̀ bá tún máyè wá ń jọ mi, á tẹ̀síwájú jù báyìí lọ. Àwọn tẹkìrìr ẹlẹ́kẹta nìyẹn nǹkan tí ń jẹ́ súnà, òun ni pé sọ̀hábì sí nǹkan kan lójú ayé ànábì, ànábì ò sì takò. So gbogbo ń tàbá wọn ṣe nínú ẹ̀sìn lẹ́yìn tó bá ṣe pé ànábì ò àfáàmù yẹn kan lórí inú Islam, kì í ṣe ẹ̀sìn, kì í ṣe súnà náà Pé kò fi rinlẹ̀ ẹ̀sìn òun, kò sí affirmation rẹ̀, kò fi rinlẹ̀.
Kí ni kò àfáàmù?
Wallahu a'lam.
Allahu akbar. Ọlọ́run kó bá wa san àwọn ustaz wa ní ẹ̀san olóore. Àlàyé nípa súnà náà la bẹ̀rẹ̀ sí náà la kọ ẹsẹ̀ bọ́ sókòtò la fẹ́ mọ̀ ṣàlàyé rẹ̀ yìí. Wọ́n mọ̀ ìyá mi, wọ́n tún ṣe pé orí gbogbo àwọn tí bá dé láwọn ṣe súnà gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀ àbí gẹ́gẹ́ bí ọ̀tá Ìsìláàmù, dákun wọn náà súnmọ́ tòsí kó sì máa ní ìbálọ pẹ̀lú ètò àyè. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, gbogbo nǹkan tó ń lọ lójú, tó ń dàrú mọ́ lójú, àtàwọn nǹkan tó ṣe pé ó jẹ́ bí ìkórira fún ọ látara àwọn nǹkan tó ń rí, ó ti rí báwọn, gbogbo ẹ̀rọ wọn bó clear fún ọ látara ilé tó fi mọ̀ pé súnà gangan hiya Islam wal Islam Bídùn láì tààlà àwọn tá a bá ní níta fẹ́ pè ní àkíyèsí àbí ní ìbéèrè lọ́dọ̀ àwọn ustaz wa Ismail Ibn Raji, kí á kò wá sí orí nọ́mbà wọ̀nyí.
huwa sunna.
Ustaz rẹ̀ kan pè sáwọn.
08156256660, 08037907714.
Tọ́ nọ́mbà àwọn ustaz ní agbọ́ yìí, ẹni tí ó bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n sí orí nọ́mbà yìí. Fún àwa tí a bá wá ní àkíyèsí àbí ìdásí fún ètò àdínù nàṣíhà yìí, kó ló wù wá kó di 30 ìṣẹ́jú ní èdè tí a ń ṣe yìí, sàmọ́ àsìkò àti nǹkan táwọn náà máa pé máa mú nǹkan di tí ó fi gùn sí òun ni à ń retí. So àwọn tá a fẹ́ pèsè orí ètò àdínù nàṣíhà, ká pèsè 08103351549. Àwọn ustaz wa Ibn Raji àti èmi náà, so à ń kí gbogbo àwa mùsùlùmí pé
Assalamu alaikum wa rahmatullahi
wa barakatuhu.